Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì ló fẹ̀tà lọ́n káàkiri àgbáyé pátá pójú tàbí wò ní fọ́ ìtẹ̀mí gbòó ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Wọ́n láṣẹ ní ṣe ra ẹ̀ bẹ́ẹ̀ bá ní ká méjì yóò ṣe rẹ̀ nǹkan. Àwọn arákùnrin Kwara, fọ́nà arábìnrin kan ni mo fẹ́ kẹ́ bá mi wò. Àwọn tí wọ́n táwọn bandit ń pa ọkọ wọn tí wọ́n ń jí gbé. Fọ́nà arábìnrin yẹn náà lẹ̀ ń wò yẹn. Wọ́n wá lọ sí Kwara State Government House láti lọ sí peaceful protest. Àbí ẹgbẹ́ òtún ẹgbẹ́ tí wọ́n gbà yẹn ti ń parí pé ẹgbà wà, wọ́n ti fẹ́ jí wa gbé tán, wọ́n ti fẹ́ pa wá lọ́kọ tán, wọ́n ti pa gbogbo àwọn ọkọ wọn. Èyí tí wọ́n jí gbé wọ́n jí gbé, èyí tí wọ́n pa wọ́n pa.
Ẹnu wa o, wọ́n ti kó wa tán lókè ọ̀dẹ, wọ́n ti kó wa tán lóko, táníkà ni wá, kò sí kankan. Kò sí kankan ti pín, agbára wa ti pín, ẹ̀sán wa rẹ̀ wá lọ́wọ́ ni. Ẹ̀rọ wá lọ́wọ́ rẹ̀ sí àlùsí gbogbo yẹn sálù wa, ẹ̀dá fún ti kó wa tán lóko. Wọ́n kọ́ kọ́ wọ́n kọ́ mọ̀, wọ́n kọ́ mọ̀, wọ́n kọ́ wúlọ̀ sálù wa. Ẹ̀ sálù wa sọ́dọ̀ ẹ̀dá wa sálù wa. Ẹ̀ fi yẹ sálù sọ́dọ̀ rẹ̀ sálù sí yẹ sálù wa.
Ajẹ́kúnlẹ̀ ti jọ́kọ̀ mi o, ó ti pọ̀ sí
Leave them, leave them. Leave them, leave them, leave them, leave them, leave them, leave them. No, wọ́n ní ẹni àná lára ta normal thing dẹ̀ ni ní tó tọ́ náà ni pé tí nǹkan bá máa ṣẹlẹ̀, kéèyàn ó ṣèwọ́de protest, kéèyàn lọ fẹ̀hónú hàn ní government house. Àwọn obìnrin tó wá lọ fẹ̀hónú hàn yẹn tí wọ́n já àwọn ọkọ wọn gbé, ẹ̀wù bọ́n yọ pankẹ́rẹ́ tí wọ́n tán lù wọ́n. Wọ́n ti gba Fúlàní láàyè, Fúlàní tí wọ́n ń pa wọ́n lára báyìí. Gbogbo ẹ̀yin àti gómìnà lọ àti gómìnà Kwara State ni o, àtẹ́míà ni o, àti gbogbo ẹ̀yin àfa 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 tọ́yọ̀ bá tẹ́kí tọ́rọ̀ bá ti jáde, ẹ mọ́ jáde sí ni, ẹ lè jáde sí. Mo wá dídì ní òpònú kan lára wọn nígbà tá a pé ilé ìyá ọlọ́sùn, èyí pé wọ́n lọ dúró ilé ìyá Ọ̀ṣun, ìyẹn wá lọ ilé ìyá Ọ̀ṣun, ẹ ẹ àwa pàrọwà, àwa àti kan àrẹwà àwọ̀rọ̀ àwọ̀rọ̀ àrẹwà ló ń pa. Ó ní ẹ ìfi ń ṣe kọ́ńtẹ́ẹ̀tì o, ìfi ń ṣe gbá, ìfi ń ṣàwo. Kí lẹ fẹ́ ṣe fún ìyá yẹn, fún ìyá tí dúkìá rẹ̀ jó, kí lẹ fẹ́ ṣe fún? Wọ́n á gbé kámẹ́rà lọ ọ̀dọ̀ ìyá yẹn, ẹ wá ń fi ìyá yẹn, ẹ kàn fi create content. Content wọ́n lẹ fi create? Ó wọ́n wá sọ fídíò yẹn pé mo ò create content o. Kí wọ́n lẹ fi ìyá yẹn ṣe? Kí ni kí lẹ ti rí ṣe fún ìyá yẹn? Ẹni tó rí ìdílé ẹ̀ jó, kí lẹ ti rí ṣe fún?
Ìwà tèmi ń wálẹ̀ kan, mo lè fi fídíò tí mo ṣe ní ọ̀dọ̀ yín, mo lè play rẹ̀ tá a bá ṣe tán. Wàláì tàláì, kò sí pé bóyá ká sọ̀rọ̀ much mọ́. Gbogbo ohun tá à ń fẹ́ náà ni pé àlàáfíà. Àmọ́ táwọn kan bá dìde tí wọ́n bá ní àwọn ò fẹ́ àlàáfíà, àlàáfíà ni tó bá lóun ò fẹ́ àlàáfíà, kò gbọdọ̀ jẹ́ ni tí ń gbénú Ìlọrin, tí ń mumi Ìlọrin ní lóun ò fẹ́ kálàáfíà ìjọba Ìlọrin.
Ìsun ni, kì í ṣe pé ilé jẹ́.
Àìmọ̀ rárá, alẹ́ jẹ́ àmọ́ sẹ́mọ̀ pé alẹ́ jẹ́ nígbà jẹ́ fún yín.
Wọ́n sì sún.
Ṣé wàá rí mọ́mì wa, nǹkan tí èmi kàn ní láti tẹ́mi fẹ́ béèrè, gbogbo àwọn tí wọ́n ń wò mí báyìí, gbogbo wọ́n ti sọ mí di pé ì ń wá òkìkí tipátipá. Òkìkí tipátipá ò ní wá. Iṣẹ́ tí mo ṣe tí mo fi kọ́lé kíní, kọ́ kejì, kọ́ kẹta, ṣé òkìkí tipátipá ni wọ́n wà ní? Wọ́n fẹ́ sọ̀rọ̀ lọ tí mo fi ní ó fẹ́ ṣe bákan. Ṣé ń gbọ́ mọ́ mi? Mọ́ mi, ṣe rí i tí tèmi kàn fẹ́ sọ ní pé ìhé mú pé mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ much tí mo bá dọ́dọ̀ yín. Ẹ̀bẹ̀ on behalf Ìlọrin lèmi fẹ́ bẹ̀. On behalf of Ìlọrin. Muslim nìkan kọ́ ló ṣe lẹ́yìn nísìnyí. Wọ́n bá ń sọ̀rọ̀ Ìlọrin nísìnyí, wọ́n ti kó gbogbo lẹ́bọ lóògùn pátá àti kírísítẹ́nì, wọ́n ti kó wa pọ̀, àbí?
Nta ló kò bo yín, ó bọ̀ kò bọ̀. Wọ́n ń pa yín, àwọn Fúlàní wọ́n ń pa yín lọrin, wọ́n ń jí àwọn èèyàn yín gbé. Gbogbo Ìlọrin, agbègbè Ìlọrin, baba ńlá Kwara State ní gbogbo ẹ̀. Wọn ò sáà ní tag Ọ̀yọ́ State mọ́. Wọ́n tún wá lọ sí government house láti lọ protest, ẹtúlù wọn jápa. Gbogbo kíní ìwà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní agbègbè gbogbo, ní agbègbè Kwara State. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wàá rí ẹ̀kan ṣe sí yẹn. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ẹ̀sìn báyìí, táyì pé kíní kan Islam báyìí, gbogbo ẹ wà túbòde. Wọ́n ti fi Islam, wọ́n ti bá yá àwọn èèyàn jẹ́, wọ́n ti pa àwọn èèyàn tán. Gbogbo ọjọ́ ayé yín, bẹ́ẹ̀ sì máa ní bẹ́ẹ̀ sì máa ní bẹ́ẹ̀ sì máa ní ọmọ làkejì lára nìkan lẹ mọ̀. Bí gbogbo yín bẹ́ẹ̀ sì wá tú jáde ní ìsìn, tẹ́ tẹ́ tú jáde lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ kìnnì kan, gbogbo yín ẹ̀ tú jáde, ẹ tú jáde kẹ́ ẹ lọ ọ̀nà ìyá táwọn ìyá tán pariwo yìí, ẹ lọ ràn àwọn ọkọ wọn tí wọ́n ní bandit jí gbé, ẹ tú jáde bẹ́ẹ̀. Ẹ̀yin kìnnì kan Ògo Ìlọrin, kìnnì kan Ìlọrin, ẹ tú jáde bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn bandit. Ìsìláàmù yín tó lágbára wọn, ẹ fi lọ fi fèsì bandit, kẹ́ ẹ gbà wọn èèyàn wọn tán jí gbé wá. Àwọn wá pé agbègbè Ìlọrin wọ́n ti ń jiyàn gbé, kìí ṣe inú Ìlọrin. Gbàtà ọjà àwọn tán jíyàn gbé nìsín, nígbà tí wọ́n lọ protest, wọn ò tí mọ̀ bọ̀ ní government house tìlú Ìbàdàn, táyì government house ti Ìlọrin wá náà lọ desert kan wá jí àwọn èèyàn wọn gbé, ẹtú kẹgbẹ́ tún lù wọ́n. Gbogbo àwọn olórí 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 tó wà nílùú yẹn, tó wà nílọrin yẹn, wọn ò dẹ̀ rí nǹkan ṣe sí i. Wọ́n ń pa àwọn èèyàn yín, ẹ̀rí yẹn kan ṣe sí i. Bọ̀tá yìí di pé ọ̀rọ̀ ọmọ kan bú Muhammadu, ọmọ kan sun Kùránì, tọba tọba lẹ́ẹ̀jáde sí i, tọba tọba àwọn èèyàn yín ni wọ́n ń pa yìí. Kí lẹ fẹ́, kí lẹ fẹ́ bá wa ṣe sí i? Ikú tó ń pojú gbẹ ni òun ńlá ló ń pa fún ni. Kò sígbà tí wọn ní táwọn bandits ò ní wọ̀ lọrin náà. Nígbà tó bá ń pa àwọn tó wà lágbègbè Ìlọrin tó já àwọn Yorùbá, ẹ wo bí tẹ ẹ̀yin olórí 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 olórí, ẹ wo bí tẹ gbàbọ̀dẹ̀, ẹ wo bí tẹ gbàbọ̀dẹ̀, ẹ wo ibi tẹ gbàbọ̀dẹ̀ dé, ẹ wo bí ẹ tẹ fún wọn fáwọn àrán Yorùbá. Àbọ̀dé yín ló mú Fúlàní wọ ara Yorùbá tó wá di pé wọ́n á jí wa gbé, wọ́n á lọ gbé wa pa, wọ́n lọ gbé wa tà, wọ́n ó gbé wa tàǹtí ẹni tó bá ti gbé, wọ́n ní káwọn ará lè yókù kún lọ́mọ owó wá, wọ́n dẹ̀ bílì ẹ̀. Gbogbo àwọn olórí olórí àwọn ẹ̀yin ẹwọ ìgbà case Ta lọ́lọ́run, torí kíní yẹn sì ń dùn mí pé ẹwọ ìgbà case Ta lọ́lọ́run, ìgbà case mi yẹn, lọ́ọ̀yà tó wà ní kóòtù, lọ́ọ̀yà tí wọ́n wà ní kóòtù ó lé ní yóò lé lọ́gọ́rùn-ún, wọn ò tún káwọn lọ́ọ̀yà kó wọlé. Ẹ wo gbogbo lọ́ni bó ṣe dìde sí ọ̀rọ̀ case mi. Ó wà ní pé wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn ní ìsìn, wọ́n já àwọn èèyàn gbé. Ẹ dìde sẹ́yìn àgbà ẹ dìde sọ́rọ̀ ọ̀rọ̀ case mi lẹ́yìn dìde sí pé wọ́n pa àwọn ọmọ wọn, lẹ́yìn dìde sí ní gbogbo yín ògo Ìlọrin kíní kan US imam kíní kan kíní kan tí o gbé wá tẹ́ bá dìde sí irú ọ̀rọ̀ àwọn tí wọ́n ń jí gbé, àwọn tí wọ́n ń pa ìbẹ́, tí ẹ̀rọ pẹ̀ tí ní rẹ́yìn wọn ni. Over beyond lawyers lórí ọmọ kan bá Islam jẹ, wọ́n sì ti pa yín náà ní ìsìn báyìí. Gbogbo àwọn lọ́ọ̀yà yín, gbogbo àwọn ọba gba lọ́ọ̀yà, ìjòyè gba lọ́ọ̀yà, kíní kan gba lọ́ọ̀yà, ìkan láti Ìlobù òun náà gba lọ́ọ̀yà, gbogbo yín wá gba lọ́ọ̀yà lọ. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ lò ń gbà yẹn, tẹ́ ẹ bá lè lò ó lórí àwọn tó ń pa yín, tàbí kẹ́ ẹ lò ó lórí case ìyá tẹ́ ẹ lọ súnlé rẹ̀, gbogbo ẹ ṣe dáwó jọ bàtà Ọlọ́run fa case wọn, kẹ́ ẹ dáwó yẹn jọ ipe à wọ́n lé mùsùlùmí lójó ẹ̀sìn kọ́lé mìíràn fún ya yẹn, ẹ wàá rí yẹn ṣe. Dẹ̀dẹ̀rìn kan tó wà lọ èyí òpònú ilé tó wà lọ́sọ̀tọ̀ ya ẹ kọ́mọ̀ ní mò ń fi create content o, kọ́mọ̀ ní mò ń fi create content o. Ṣe é rí ìyá wa nìyí, ara wa ló fẹ́ pa fún un tó fẹ́ kọ́lé mi fún ni. Ẹ ti jó, ẹ ti jó, àwọn brother, àwọn Muslim brother ẹgbẹ́ ẹ náà ló jó, ṣe é kọ́lé mi fún ni. Gbogbo àwọn gbogbo ètò àdùnmí ni pé irú ọ̀rọ̀ yìí, gbogbo àwùjọ oníṣẹ̀ṣe pátá, gbogbo àwùjọ oníṣẹ̀ṣe pátá, torí ọ̀rọ̀ yẹ obìnrin yẹn lọ́rùn yẹn mi ní já mi lórí ẹ̀. Gbogbo àwùjọ oníṣẹ̀ṣe pátá, challenge ni kí ni jẹ́ fún wa, challenge burúkú.
Bí wọ́n ṣe ní tí wọ́n ṣe fún ìyá yìí, ìyá tán lọ sílé ẹ̀yẹ, tí a bá ṣègbésẹ̀ lórí ẹ̀, tá a bá ṣègbésẹ̀ lórí ẹ̀, wọ́n ó tún ṣe búrẹ̀ fẹ́ lòmíì. Ẹ wá adúrú cases tá a ti record lọ ni tán lọ ń bó oníṣẹ̀ṣe ńlé, tí wọ́n lọ ń ní oníṣẹ̀ṣe lára. Ẹ wá adúrú cases tá a ti record lọ ni tán lọ ní oníṣẹ̀ṣe lára, tán lọ ní oníṣẹ̀ṣe lára, tán lọ ní oníṣẹ̀ṣe lára. Àwọn tó dólè ìyá yẹn, tẹ́yìn oníṣẹ̀ṣe tẹ́ bọ̀ wá bí omi ayélujára kẹ́ lọ fi fọ́n bẹ́ẹ̀, kó mi ó wúkún wọn, kó fi káwọn mí lọ́gbọ́n. Ẹ wọ́n ní wọ́n fọkọ̀ mi dáálà ìjọ kan lẹ́yìn ó kọ́ bá jẹ́ òṣèlú oníṣẹ̀ṣe, bójógùn lẹ́rìnàṣẹ́ ni, bóyá sùn lẹ́bẹ̀ lọ́wọ́ ẹ̀, bóyá Ṣàngó ni. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, wọ́n gbọ́dọ̀ fi wọ́n jófin. Kò rẹ̀ ní ìka mọ́ ọlọ́pàá. Nítorí wọ́n bẹ̀rù ṣẹ̀ṣẹ̀ láyé àtijọ́ nìyẹn. Nítorí wọ́n bẹ̀rù ṣẹ̀ṣẹ̀ láyé àtijọ́ nìyẹn. Tẹ́yìn bá ti ṣe nǹkan tí tẹ́yìn bá ṣe tẹ́nìkan ò ṣe rí, ojú yóò ní tójú rí òrírí. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ni táwọn bá fẹ́ sọ lọ́dọ̀ wọn, wọ́n tún fi bàṣẹ sí jẹ́ ni, wọ́n fi ba Yorùbá bẹ́ẹ̀ ni pé síbẹ̀ yìí Yorùbá síbí kàlẹ́ mọ́ ṣe. Àwọn tó lọ sún lé ìyá nígbà tí ìyá travel sáwọn òṣìkà. Gbogbo ẹ̀ nísìn ẹ ti sọ ayẹ̀ sí kolobo tẹ́ ẹ àti pé àjọ àwọn oníṣẹ̀ṣẹ̀ tẹ́yìn dáwó fún. Ẹ wá ń jayé ọ̀hún, ẹ wá ń jẹ bí ẹni pé ẹ̀yin nìkan ló ń dá. Bá a bá sọ̀rọ̀ jù ní ìsìn báyìí, wọ́n sọ pé ẹ̀mí àlè rán àwọn kíní kan wá, ẹ̀mí àlè kan rán àwọn kíní kan wá, ẹ̀mí àgàn àwọn kíní kan wá. Bàtà bá sọ̀rọ̀, wọ́n sọ pé ẹ sórí ẹ gbogbo tẹ̀ ń sọ̀hún, ẹ̀mí ò mọ̀ sí o, ẹ kíní kò mọ̀ sí o, àwọn àfa àwọn ò mọ̀ sí o. Látìgbà tẹ́ ẹ wá ti mọ̀ sí, ìgbésẹ̀ wo ni ẹ ti wá gbé fún ìyá yẹn báyìí? Kẹsẹ̀ ìlẹ́rìn wọn wá, ẹ sáà ń pa mùsùlùmí àsúnlé ìyá wọn. Ìyá òsì lè tiná bolé rẹ̀. Ìgbésẹ̀ akin wo lẹ ti gbé? Tí a gbé ìgbésẹ̀ akin látòrí èyí ọlọ́lá jù lọ yín, gbogbo yín lọ ní látòrí ọlọ́lá jù lọ yín, ẹranko nìyẹn. Tí a bá rí gbèsè gbèsè ìrìn ìjà mi lórí ọ̀rọ̀ rẹ̀ yẹn, ìrìn ìjà mi lórí ẹ̀. Tí a rí gbèsè gbèsè, ẹranko nìyẹn. Gbẹ olólùfẹ́ wojú tẹ fi wo ní fọ́ ìtẹ́ ń gbòǹde láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, ojú ayé làbọ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣíṣe.